Ẹ jọ̀ọ́, kí ni orúkọ family yìí, sir?
Mr. and Mrs. Adaranijo.
Sọ ò forí gbálẹ̀, sọ ò fẹnu sọlẹ̀ fún ọkọ̀ adára níjọ àbátújọ adára níjọ kan àbàjẹ́ nùjọ ni. Ṣé o ti fún ọ lóòka àbọ̀ tó ti sọ dárí lórí rẹ? Ọba ti fẹ́ mọ jókòó òsì adára níjọ òsì ọba ìpàdé ní ẹtújọ ká ẹgbẹ́ 23 bàbá rẹ sí bàbá rẹ tẹ́gbẹ́ ká ọba náà dára níjọ àbátú àtújọ ká olòsì sàn ti so yín pọ̀ ni adára ní ń gbé ó kọ bá mi àbúkọ yín kọ́ nílò ni.
Wọ́n sọ ọ̀rọ̀ burúkú ló jáde yẹn kẹ́. Oyè ọba ọmọọba àlákò níbẹ̀. Olóńdí adára níjọ nígbà tí mi ò tí ì gba ẹ̀tọ́ mi, tí mi ì tí ì gba ẹ̀tọ́ mi, no problem.
Ẹ sà, orúkọ wo lẹ fẹ́ ká fi register, ká fi ṣe entry fún yín, sà?
Orúkọ daddy mi ni kẹ́ ẹ lò.
Yes. Bàbá olóyè.
But daddy nìkan náà fẹ́ sanwó.
Tí n bá lẹ bàtà mọ́ ọmú àyà yọ bọ̀.
Ok, o sọ pé bàbá ẹ̀ ò lówó, bàbá ẹ̀ ò lówó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ta iyùn méjì yìí, ẹ ta iyùn méjì yìí fún mi, màá fi sanwó gbogbo owó tí.
Ẹ lórí yín jàre, o rí bẹ́ẹ̀ kó tó lọ fẹ́ fẹ́ ni. Tó o bá ti mọ̀ kó o lè fẹ́ pẹ̀lú ṣùgbọ́n rẹ̀, ṣùgbọ́n rẹ̀ rèé o.
Ẹ sà, a kì í ra iyùn níbí, but tó bá yẹ pé 18 karat gold ni àwọn wristwatch yín àti hand yín.
Ẹ̀yin ọ̀lẹ́bi ṣé bẹ́ẹ̀ tó máa bí kẹ́ ẹ fi wá pa.
Wọ́n ti wọ́n bá wọn ti wà lẹ́kọ̀ọ́, wọ́n ti wọ́n ṣe wà ní ìlànà.
Kò sí wàhálà. Ẹ ẹ daddy mi mọ̀ wọ̀.
Sorry sir, sorry sir.
Okay.
Kò sí wàhálà. Ṣé ẹ lásọ lèmi fẹ́ o? Èmi ò sì fi aṣọ àwọn ti sàlẹ̀.
Ẹ sà, ẹ hold on. Mr. Kí lorúkọ ọkùnrin yìí?
Sẹ́mi Kàmọ́nì.
Ok, Mr. Kamo, ẹ hold on.
Kàmọ́ kò gbèrègbè.
Ok sir. Colour wo lẹ fẹ́ mú?
Colour tí Ṣàngó ní ká mú red.
Yes.
Tí ó pọ́n àti bàtà tó gbẹ̀ red.
Ẹjọ́ kò mọ yàrá sán, nǹkan tí Ṣàngó fẹ́ nìyẹn.
Ní family ìyàwó.
Àti family ọkọ.
Yóò àwọn èdè sísọ Ẹ ní múlẹ̀ fún mi mẹ́.
Ṣé èsì pẹ́ forí gbálẹ̀? Red la máa mú.
Okay.
Red la máa mú.
Ṣàngó ló sọ bẹ́ẹ̀.
Sọ ah, kí ló ní sọ bẹ́ẹ̀? Ṣé fẹ́ máa tì mí nírú àdúgbò?
Báwo ṣe sọ̀rọ̀? Mi láì wọ́n ti pé káwọn ṣe ń ṣe, I don't like it.
Mo rò pé mo ti fún ọ náà lásọ tanátaná. Máa wò bí ìgbà tí ń bọ́ sùn lọ́wọ́, mo rò pé ọmọ ti ń ṣe ọ. Àti òforí gbálẹ̀ ni.
Ṣé wọ́n fẹ́ mi bọ́tà ni? Ṣé wọ́n fẹ́ bọ́tà
Ẹ sà, ẹ sà.
Mi wọn tó mú.
Ẹ fúnra yín sọkọ àti ìyàwó.
Mo fẹ́ wọ aṣọ yìí lẹ́kẹ́ tó kàn lélẹ́yìí.
Irọ́ nìyẹn, àbí ò lè gbà yẹn. O ò lè mú aṣọ fún ọmọ mi níjọ́ ẹ̀yẹ ọmọ mi. Àwa la ní ọmọ.
Ẹ sà, ẹ sà.
Àwa làwa ní ọmọ.
Ok sir.
What a nonsensical, barbaric, abnormal character.
Tí ẹ bá ṣe pé ìyá ọkọ tó jí ọ, ẹkún ọkọ tó ń sọ àdéhùn ń sunkún ọkọ, sẹ́rù ẹni tó yẹ kó fẹ́ rè tó rí kọ apá tó rí kọ apá rí kọ àṣẹbí ẹ tí wọ́n gún yẹn lẹ́sà sọ́kọ lélẹ́yìí àbọ̀ ọ̀rọ̀ ọkọ rẹ bí àmú ẹ̀bà sọ́kọ lélẹ́yìí ọkọ rẹ ọkọ ìparakọ rẹ kọ́ lè dùn sẹ́lẹ̀ yóò tọ́jú rẹ sọ́ọ̀rì tí mo bá bí mi tí mo bá jọ ọkọ aláyà.
Ẹ sà, ọkùn Kàmọ́, ọkùn.
Ẹ wò, ẹ fi mọ̀nà tẹ́yìn bá ní ẹ fi pamọ́ o. Báwo ṣe ṣe tiwa làwọn ṣe ṣéwù báwo ṣe máa sọ̀rọ̀ ilé wa nù.
Ẹ hold on sir, ẹ hold on sir. Mo realize pé aṣọ tí ọkọ ọmọ yín wọ̀, ẹ ti kọ́kọ́ jà sí. Nísìnyìí ẹ tún sọ pé colour kan ni o, ìgbà kan ni o, gbogbo wàhálà tá ti ń fà á àti conclude nísìnyí.
Ẹ á sì máa colour tàbí red la fẹ́.
Ẹ hold on.
Colour red la fẹ́ tí ó pọn yányányá.
Ẹ máa gbọ́, colour red fún gèlè.
Fún gbogbo aṣọ complete àti gèlè àti bàtà àti everything.
Ẹ sà, ẹ
Ìgbà tá a bí Ṣàngó, ṣọ̀rá sán lọ́jọ́ yẹn lọ́hùn.
Ẹ sà, ẹ wá jẹ́ kí n sọ ọkọ fún yín sà. Kì í ṣe gbogbo àlejò ló máa bá yín wé red.
Kése gèlè aláṣọ tí wọ́n wọ̀ léèsì red láwọ̀, bàtà red, everything red.
Ṣáà sọ ní Ṣàngó ní Mr.
Àti fìlà
Kamo.
Kàmọ́.
Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín dájú.
Mummy, you're not saying anything. Kí ló ń ṣẹlẹ̀ nígbà yẹn?
Ọ̀rọ̀ ẹ ti sú mi ni o.
Mommy, you need to
Ẹ sà.
Tí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ sà, mummy, Mummy, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ fún yín.
You need to talk to your son.
Mi ní tìtorí pé mo fẹ́ gbó lọ́wọ́ yín. Ṣé níbi tá a wà yóò sọ̀rọ̀ ni màá bá yín sọ. Kẹ́ tó lè sanwó pé ẹ fẹ́ wá rí mi. Ok, ẹ má bínú.
I'm not paying.
Ok sir, ẹ má bínú sir, ó ti yé mi. Àwọn náà sanwó, wọ́n sanwó session, wọ́n sanwó 3 hours. A lè ti wà ní over 7 hours since.
Ẹ yóò san ibi iṣẹ́ tó gbà ní.
Ẹ máa gbọ́ sà. Bọ́dá Kàmọ́.
No, no, madam, tọ́wọ́ mú ebè wọn kọ́ tó wá sí ibà yìí. Wọ́n ti gbé mi gbogbo Èkó ní òòrùn.
Really?
Ẹ wo bàtà mi náà.
À ilẹ̀ Haúsá la fẹ́ lọ lọ́la gan, fẹ́ lọ máa sọ ilẹ̀ Haúsá, àmọ́ pàtó tó pọ̀ sí wà ní ayé.
Can you hear that?
Ìgbà tẹ wá dé ìgbà iṣẹ́ ṣe ń lọ ilẹ̀ Haúsá.
Èmi ò ríbi kan, èmi tẹ̀ tí múra bí mo ti fẹ́ bọ́ wá sí.
Ó yẹ kẹ́ ẹ bẹ́ sọ́nà ni.
Ok, ẹ jẹ́ kí mi wá sọ títí nǹkan tèmi fẹ́ sọ. Ṣe rí àǹtí, wọ́n ti wà ní 45. Ìgbéyàwó yìí ti di ti gbogbo wa, kì í ṣe tàǹtí yìí nìkan. Lálàkọ́kọ́, àwọn colour kan wà tẹ́ ẹ̀ gbọ́dọ̀ mú fún àwọn èèyàn tẹ́ bá fẹ́ ṣe ayẹyẹ.
Okay.
Fún fìlà àbí fún gèlè. Lálàkọ́kọ́, colour red, colour black.
Ẹ Ṣàngó ní àwọn ìṣeré ẹ̀kan treat red.
Ó yé mi sà. Ẹ jẹ́ kán sọ̀rọ̀. Daddy, ọmọ ọdún mélòó lẹ pè ìyàwó ọmọ yín lẹ́ẹ̀kan?
45 years.
45 years ní náà.
Ok daddy, ẹ hold on sà. Ṣé kí n bá yín sọ òtítọ́ ọ̀rọ̀?
Yeah. O ti sọ òtítọ́ ọ̀rọ̀ désàlẹ̀ lẹ́ẹ̀kan, mo dẹ̀ fún ẹ ní kudos.
Ṣé ẹ jẹ́ kí n sọ kankan fún yín, daddy, mo ń tàn yín ní lẹ́ẹ̀kan. Tẹ sọ wípé ọmọ yín ti 45, tó bá 50, owó ẹ̀ máa lé sí, irọ́ ni.
Wọ́n lè mi lọ́kọ̀ karùn-ún.
Really?
Tọkọ lélẹ́yìí tọ́wọ́ àrèpọ̀ párèpọ̀ ẹsẹ̀ bí ẹ̀ tí ń sàn kó jẹun, ó rí bí àwọn ẹ̀bọ́, ó tún ọkọ lè dùn. Wo wo bọ́ọ̀bà fẹ́ mú tiẹ̀ tí tó gẹ́ báyìí ìmọ̀ràn bíríkìlà wọ́n lọ wọkọ̀ fún bẹ́ẹ̀ tí ń ṣe yẹ kún bẹ́ẹ̀ gbọ́dọ̀ fúnra ọkọ̀ lọ́dọ̀ bíríkìlà.
Ẹ wo bíbá yìí, ẹ wo bíbá yìí. Lọ́rọ̀ kan ṣá, ṣé ẹ fẹ́ kí sister yín fẹ́ brother yìí?
Kọ́mọ́ fẹ́ kọ̀dá tó dúdú jàkìtì jàkìtì bí ìjà ṣe ẹran ń bo lọ́dà sí àní kọ́mọ́ fẹ́ yọ̀rọ̀ kọ́ ẹ̀mú kọ́ bá mi.
Ẹ pẹ̀lú àmọ́ mi ò accept bricklayer. Bricklayer.
Ok, but ẹni yóò kì í ṣe bíríkìlà náà.
Ẹnu lọ, òun ló sọ wípé kó fi sílẹ̀, kó fẹ́ bricklayer.
Ṣé bó ṣe láti ìlú òyìnbó ni?
Eléyìí tí ó bá ti ṣe ẹ̀tọ́ fún ẹ, ẹ̀tọ́ ẹ̀ ló wà important sí mi. Tó bá ti Kó fún mi ní container aṣọ kan.
Ok, ẹ̀tọ́ ilé ló lẹ fẹ́, daddy? Container aṣọ kan.
40 feet ní mi fẹ́ 20.
VIP or regular?
VIP lókè.
Ta lọ́mọ bóyá kútọ́ ní tí ń pè ń lu èbò ń gbò tí mú wé lu èbò dání, bóyá kútọ́ ní lọ́wọ́ àti ló ń gbé lu èbò ẹni tí ń gbó ní sàtí ń pè ní London.
But when I came, ẹ gba dollars lọ́wọ́ mi.
Ẹ 50,000 mẹ́ta sówó nù.
Ok, now nǹkan tí ẹ jẹ́ kí n bá Mr. Kamo sọ̀rọ̀. Mr. Kamo.
Mo ń gbọ́ yín.
Lọ́rọ̀ kan ṣá, ẹ fẹ́ kí àbúrò yín kan fẹ́ ẹni tó ugly tó dàbí àwọn ẹ̀bà yìí?
Kò tiẹ̀ fáì kọ́mọ fẹ́ yọ̀rọ̀ kọ́kọ́ lọ́rọ̀ àwọn ọlọ́kadà wà ń bẹ̀, àwọn tí wọ́n ń bá lẹ́nu gan bọ́ọ̀sì kọ̀ọ̀lọ́kọ̀ wà ń bẹ̀.
Àwọn náà ní jẹ́.
Ẹ Mr. Okoko, ẹ má worry.
Please ma, point of correction.
Ó ní àwọn ò fẹ́ yín mọ́, ó ti yé mi.
Mr. Adaranijo.
Dẹ́gbẹ́ ṣe jẹ́ òkú ọkọ̀ yẹn, mo ní interest. Yes sir, mo fẹ́ gbé ẹ́ńjìnì yín lọ sí Travayé, mo fẹ́ tún ẹ́ńjìnì yín ṣe, mo fẹ́ rọ new oil sí i.
Wow, interesting.
Yes sir, àwọn bolt tó ti tú yẹn ní fẹ́ fix ẹ padà.
Ẹ kò ní ìtúbọ̀ yẹn náà, kì í ṣe kó ní ìtúbọ̀ yẹn ṣe.
Anyhow, máa yìí sọ pé òkú ọkọ̀ ni yín, but bẹ́ẹ̀ ṣe jẹ́ òkú ọkọ̀ yẹn, mo fẹ́ rebrand yín kẹ́ jẹ́ tí a rọ̀bà. Anyway, today is Tuesday. Tó bá di Saturday, I want you to join me for dinner. So phone number mi lélẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ni ó ṣẹlẹ̀?
Ẹ já lọ.
Kò ní gbà.
Ẹ já lọ.
Ó fẹ́ gbà jù.
Sọfẹ́.
Nọ́mbà mi ni.
Tọ́ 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 tí bá gbá tí bá dẹ̀ gbàjú bọ̀.
Mr. Kamo, what's all this?
Jókòó lé lẹ́sẹ̀. Àní ojú kò lé ọbẹ̀ ẹ̀kọ́ ẹ bá sọ pé afẹ́rà sẹ́sọ fún apá ìgbọ̀kọ̀ mọ́ lọ́wọ́ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wà rí ìsì. Mo ti mọ̀.
Mr. Kamo, calm down. What's all this?
Òwe ìsọwọ́ bí ẹni ọmọ kú mọ́ lọ sí ibi tó sọ̀rọ̀ làràfà. Kí ló ṣẹlẹ̀ gangan? Àbí ìṣẹ̀lẹ̀?
Ṣé o ní kò love ẹ? Kò love ẹ. Ó fẹ́ lọ jẹ dinner.
Ẹ jókòó.
Tó o bá jẹ nínú ọjà lásọpà. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ẹ jókòó.
Ẹ jẹ́ àlọ́ àrà sọ mọ́.
Ẹ jókòó. Ara tí náà ti wà lọ́nà ni.
No, mo ọ̀rọ̀ ọ̀dẹ̀ sanwó mi létí ni.
Ó wọ̀ yín létí.
Ṣé kò love ẹ báyìí? Kò love ẹ.
Daddy, ẹ̀yin lẹ̀ love ọmọ yín. Mr. Dáraníjọ ló jókòó síbí, ó kó yín wá síbí báyìí, òun lọ́kọ ọmọ yín. Daddy, tẹ́ bá rí ọkùnrin kan nísì tó lòun ready àti ṣègbéyàwó fún ọmọ yín, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá yín. Kò ń ṣọmọ olówó, kì í ṣọmọ tálíkà, kò sọ́kọ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ sà, kò sí ọkùnrin kankan mọ́. Tẹ́ bá jàjà rí kan tó bá sọ pé òun fẹ́ fẹ́ ọmọ yín, kẹ́ máa ṣọpẹ́. Ẹ wò mí sà, I'm a married woman.
Ẹ ti má rí.
Yes, mo lọ́kọ nílé, ẹ̀rí òrùka wọ́ mi ni.
Mi sì bá lè tẹ́ ń tà ní.
Never. Bó ṣe wà yìí, dáyà ni diamond ní ẹ̀rí pé ọkàn dẹ̀ ni kò kán mọ̀ abẹ́ rírú ring rí. Ṣe rí àwọn ẹbí ọkọ mi, ọlá pé wọ́n jẹ́ alálùbáríkà lẹ ṣe rí mi nípò tẹ́ rí mi, torí ọkọ tí mo fẹ́ alálùbáríkà ọkọ ni lẹ ṣe rí mi nípò yìí. Tí àwọn ẹbí ọkọ mi bá ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mi ò ní wà níbi tí mo wà yìí. Tí àwọn ẹbí tèmi náà bá ń ṣe báyìí fún ọkọ mi, mi ò ní wà nípò tí mo wà yìí.
Ẹ dẹ́kun, tó ṣèyàwó fún yín?
Wọ́n ṣe ìyàwó fún mi.
Irọ́ ni.
Kódà mo lọ sí Ìkòyí registry, mo ṣe ìgbéyàwó. Tẹ bá wo wedding gown mi, ó gùn láti bí sí bus stop tẹ ti yà síbí. Mi tún wá ṣe nìka, ìyẹn tàwọn mùsùlùmí. Mo tún wá ṣe engagement àti intro mímọ̀ délédélé. Tẹ bá rí nǹkan tí ọkọ mi fi ṣe ẹrù ìyàwó fún mi.
Ṣé wọ́n ní ọkọ yín lára mà?
Òun ni mo ṣe ń sọ fún yín pé tí àwọn ẹbí ọkọ mi bá ní mí lára, mi ò ní wà nípò tí mo wà yìí.
Ẹ ṣé gan.
Daddy, responsibility yín ni láti tọ́jú ọkọ ọmọ yín ju ọmọ yín lọ. Tẹ bá fẹ́ kí ọmọ yín kó ní ìfọ̀kànbalẹ̀, ẹ̀yin òbí lẹ̀ kí ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ rí ìdíjókòó. Ẹ̀yin òbí ni nígbà tẹ́ bá ti yan ọkọ ọmọ yín lára, ìlòkulò ló máa lọ ọmọ yín bí omi òjò. Àgàgà tọmọ yín bá ti wà nínú oyún, á kọ̀ fẹ́ á dẹ̀ ló lálò pàtì bí omi òjò. Á wá bọ́ síta, á wá wọ àwọn ọmọ figure eight tí ò mẹbí àtàrẹ, ibẹ̀ ló máa lọ sùn. Àmọ́ nígbà tẹ́yin bá ń sùn bí ìyá àti bàbá, ọmọ yẹn máa wọ omi ẹkún mú bí gàrí. Bẹ́ẹ̀ bá ṣe treat ọkọ ọmọ yín, tẹ́ bá ṣe treat ẹ̀ kó tó fẹ́ ọmọ yín, ló máa determine bóyá máa treat ọmọ yín. Ṣé nígbà tí ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́ mummy tán jókòó yìí, ṣé àwọn ẹbí tí yín fara ni mummy, àbáwọn ẹbí mummy fara ni yín?
Rárá o, bá mi ò ṣèyàwó, wọ́n ní páálí ni ìmọ̀ mi fi ká sọ wá.
Wọ́n ní wọn ò sì dúró gba kankan pé àwọn ẹbí wọn jẹ́ pé màmí ò níyàwó, ò ní bàbá.
Ẹ má bínú, pálí ni mummy fi di ẹrù lọ sílé daddy.
Ẹbí wọn jẹ́ pé màmí ò níyàwó, ò ní bàbá.
Kò parọ́, kò parọ́.
Wọ́n ní wọn ò ní bàbá, wọn ò níyà, pé wọ́n jábọ́ ní àwọn ọmọ ọ̀dọ̀ ní wọ́n ṣe ibẹ̀ ní ti wá gbẹ̀rù wá sí ọ̀dọ̀ àgbà pé ìgbà náà gan wọ́n gbẹ bí igi pé àwọn làwọn ẹsẹ̀ tọ́jú wọn tí wọ́n fi lómi láti.
Bẹ́ẹ̀ni.
Onítàn burú lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àlè.
Ṣé ó parọ́ ni?
So ìyàwó ṣe ti gbọ́, pálí ni mummy fi di ẹrù lọ. So nǹkan tẹ̀ ń sọ sí ni wípé ẹ̀yin kọ́, Mr. Kamo.
Irú ìyàwó méjì àtàwọn tí mo fẹ́ bá mi ní pé orí mi ò fèrò, orí mi ò fariwo pé Ṣàngó ló sọ bẹ́ẹ̀ fáwọn àṣìyàwó wọ́ọ́rọ́wọ́ lẹ́tọ́ gbọ́ sàlámì wọ̀ọ́rọ́wọ́ wọ́ọ́rọ́wọ́ ni ọmọ kó wálé alẹ́ gan ni mi ò sì ní sílé gbọ́n bá kó dé.
Ṣàngó ló sọ bẹ́ẹ̀. Yes kẹ́. Ariwo ni Ṣàngó fẹ́, ariwo ni.
Excuse me, sir, do Ṣàngó really talks?
Yes, ó sọ bẹ́ẹ̀.
Ṣàngó sọ̀rọ̀.
Àrà àná àkàtà yẹ́rìyẹ́rì.
Really? Ṣàngó máa ń sọ̀rọ̀?
Ẹ̀ ṣé kí wọ́n pèsè Ṣàngó kó jáde sí yín ni?
No, kò need.
Okay now. So àǹtí ilẹ̀ ní àkọ́kọ́ tó máa ṣèyàwó nínú family
Kò inú ìran wa kò sẹ́ni tọ́lọ̀ lú èbò rí òun lẹ́ni àkọ́kọ́.
Bẹ́ẹ̀ òun ni.
Nínú níwájú àtẹ̀yìn ni kò sẹ́ni tó sì àwọn ọ̀rọ̀ kọ́ra bá mi sọ pé wọ́n ní yọ gbẹ̀bọ 17 torí yọ̀rọ̀ di mọ̀lú mẹ́rin tí ègbẹ̀bọ.
So lẹ́yìn tí ọkọ ọmọ yín bá ra màálù 7 fún Ṣàngó, aṣọ mélòó lẹ́yìn fẹ́ jàre?
Bẹ́ẹ̀.
75 ní VIP mo ti fẹ́.
Aṣọ 75. Daddy, aṣọ mélòó lẹ́yìn fẹ́ sà?
Container ló máa fẹ́, 40 feet, 40 feet ló máa fẹ́, 20 container aṣọ. Àwọn aṣọ tó rí báyìí yẹn wọ́n make sense. Ó wọ ojú.
Ní VIP?
Yes.
Mummy, ẹ̀yin kọ́ mà?
Ah, èmi ò ṣe oníwàhálà ń tèmi o.
Ọlọ́run bá mi pọ́n yín lé wa. Daddy, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Yes kẹ́.
Tí àǹtí yìí tó bá ṣoríire, tìyín ni. Tó bá kù díẹ̀ káàtó, tìyín ni. Condition tẹ́ gbé kalẹ̀ láyè ìsìn, àwọn ọkùnrin ti mọ nǹkan tó ń fowó ṣe. Kò sọ́kùnrin tó fẹ́ ṣe léyìí mọ́. Ṣé rí, tó bá jẹ́ pé ẹ wùwà báyìí, daddy, àǹtí ìyá ti lọ ilé ọkọ, kódà ẹ máa ti rọ́ ọmọ ọmọ. Èyí sọ pé ẹ fẹ́ container aṣọ 50, ẹ fẹ́ aṣọ kinní kan ní VIP. Ẹ mọ̀ wípé obìnrin mi at age of 30 ó ti wọ menopause. At 35 ẹlòmíì ti wọ menopause. Ẹ aṣọ ọdún, aṣọ ìgbéyàwó lẹ́ ń sáré, ẹ sáré health ọmọ yín. Ẹ mọ̀ bóyá ọmọ yín tó jókòó ìkan ti wọ menopause.
Ọlọ́run ní jẹ́ ẹlẹ́dàá mi
Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda o.
Kò tí wọ menopause.
Ọlọ́run ní jẹ́.
Tí èèyàn bá fẹ́ ṣe ìyàwó, ẹ̀tọ́ èmi àti yín ó jọ team up kájọ ràn wọ́n lọ́wọ́ ni. Lára àwọn nǹkan tó jẹ́ nǹkan oríire òun nìgbéyàwó jẹ́, ìkómọ, ìṣílé. Kí ló dé tó jẹ́ pé ibi òkú lẹ ti máa ń gbé màálù fáwọn èèyàn? Ẹ kì í ràn àwọn èèyàn lọ́wọ́ níbi ìgbéyàwó, níbi ìkómọ, níbi ìṣílé. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹni ilé ni àkọ́kọ́ tó máa ṣègbéyàwó tó máa lọ lóyìnbó nínú ẹbí.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ọkọ tó mú wáyé, ó yẹ kẹ́ ẹ sọ di ọmọ yín, àbúrò yín, bàbá yín ni.
Èmi sí bí Kútọ́nù lọ́rọ̀ tó ń pè ìlú èbó.
Ẹ̀yin rò pé Kútọ́nù náà lọ tó ń pè nílùú, ṣé Kútọ́nù kì í ṣe ìlú òyìnbó sà?
Èmi ò pé ẹ̀fẹsẹ̀ lè fún ibẹ̀ láti bá ti dówó ní ìdí rò pé ẹ̀fẹsẹ̀ lè dé.
Rárá sà, tẹ́ bá ti kúrò nínú ìlú yín, ó ti di international sà. Okay.
But when I came, ẹ gba dollars lọ́wọ́ mi.
Ẹ 50,000 mẹ́ta sówó nù.
Mr. Kamo, owó tí tọkọtìyàwó yìí fẹ́ náà fi ṣègbéyàwó, tẹ́ bá mọ hours tó fi dúró kán tó lè pa owó yẹn.
Wọ́n dúró pẹ́pẹ́pẹ́. Ẹ dákun, sí wọn lọ ta kíndìnrín gbẹ kí lè wọn tí wọ́n dùn dúró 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 débi wọ́n tó.
Ẹ̀dọ̀ lálọ́ta.
Ẹ̀dọ̀ láì sẹ̀dọ̀ wọn.
So tán people tó yẹ kán lọ ta kíndìnrín wọn ní Amẹ́ríkà, ṣé kán wá kówó ẹ̀fẹ́ yìí?
Èmi sì bá náà léwó lamẹ́ríkà, kálukú débẹ̀ ń sa tiẹ̀ ni.
Wọn ò lé owó sílẹ̀, inú òtútù náà lé owó sí, inú hílàhílo náà lé owó sí.
Irọ́ ni o.
Ẹlòmíì inú wọn, àjọ tó ti kúrò nílé kò tí ì jẹ àmàlà tewédú tẹ̀yìn ní access sí. Ẹlòmíì ò rí oúnjẹ gidi jẹ lẹ́yìn búrẹ́dì, lẹ́yìn bọ́gà, kò rí nǹkan kan jẹ.
Ṣé wọn ò tó ń jẹ ń bẹ̀ ni?
Wọ́n ń ta oúnjẹ, àmọ́ wọ́n máa sanwó lé, wọn ò lè fi gbogbo ọwọ́ mẹ́wàá jẹun báwa ṣe ń jẹun.
Èyí ló fọwọ́ mẹ́wàá náà jẹun ìyá wa, ọwọ́ márùn-ún kò nìyẹn fi jẹun, ṣe ọmọ mẹ́wàá jẹ́ gbà tí.
Ókè, wọn ò lè fọwọ́ márààrún jẹun tó wọ́n máa sanwó lé, wọ́n máa sanwó, wọ́n máa sanwó gas, wọ́n máa san oríṣiríṣi owó.
Ebi wọ́n mọ táàpù náà ní ọ̀rọ̀ ẹ̀ ní wọ́n lò ní wọ́n sì mọ múná tá wọ́n lò Nàìjíríà ń bẹ̀ tí wọ́n mọ táàpù lára lẹ́kàn sí lẹ́kàn.
Mr. Kamo, tí bọ́dà ẹ bá fi lè lọ, daddy, ṣe rí bọ̀dá tẹ̀ wò yìí, tán bá ní ọmọ da tán, ọmọ da tán. Nǹkan tẹ̀yìn fi ń ta káìtì yìí, tó bá jẹ́ pé ìgbà tí mo ṣe wá single ni màá fẹ́ bọ̀dá yìí.
Ah, náà sì
Kódà bọ̀dá ìbọn ṣe wọ bí wọn ò ní jáde.
Ah.
Bẹ́ẹ̀ ṣe ń treat wọn ò dáa. So ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, mo máa fẹ́ kí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ jáde síta. Ẹ jẹ́ kí n bá tọkọ-tìyàwó alálùbáríkà ẹ̀ Tó jẹ́ pé mo fi ọlá ìgbéyàwó tèmi tọrọ fún wọn.
Àwa lọ̀rọ̀ kàn.
Mo fi irú ọkọ tí mo fẹ́, mo fi tọrọ fún àbúrò yìí.
Àmín o.
Mo dẹ̀ fi irú ìgbésí ayé tèmi, mo fi tọrọ fún ọmọ yín.
Àmín o.
Torí tó bá ní ọkọ, ọkọ ni mo bá wọn fẹ́, ọkọ alágbàríkà ni mo fẹ́. Òun lẹ ṣe rí mi ní ipò tí mo wà yìí. Tẹ́ bá rí obìnrin tí kò bá fẹ́ ọkùnrin alágbàríkà, kò sí bó ṣe lè jẹ́ èèyàn tó nínú ayé, kó dàbí àkísà ló máa rí. Kò ní sáwọ̀ lára ẹ̀.
Torọ́kọ rẹ̀ Ọkọ rẹ̀ ọmọ lò bí aṣọ
Ojú ò ní da. Ọkọ máa lò á máa pariwo mọ́.
Madam, ẹ jọ, ẹ bá mi bí wọn aṣọ mi lọ fẹ́ nísìnyí. Because nǹkan tó fọ wàhálà gbogbo nìyẹn.
Ẹ má worry ọkọ, mo ti bá wọn sọ̀rọ̀.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀, ẹ jọ.
Okay, now.
Abá tó ti ń yàn ṣe jọ.
Àmì sà. Mr. Kàmọ́, ẹ wojú mi dáadáa.
Mo rí yín mà.
Tí ọkọ yìí bá fi lè bọ́ mọ́ sister yín lọ́wọ́.
Ah, kò tí ẹ lè bọ́ aládàìsí ní ìfilẹ̀ wọ̀pọ̀ ọbọ̀ tì.
Ṣe ṣèlérí àti fẹ́ máa gba owó tẹ fẹ́ gbà lọ abẹ́ tí sinmi lọ?
Rárá o, àwàdà ní ìgbó nǹkan lọ́wọ́ wọn o. Irọ́ o.
Aṣọ mélòó lẹ fẹ́ ń sìn?
Ẹyọ kan ti tó.
Ní VIP àbí regular?
Irọ́, ní regular nsàlẹ̀, general gbogbo ayé ọwọ́ ní kájọba nǹkó kákọ́ mọ́ lùbọ̀.
Daddy, aṣọ mélòó lẹ́yìn náà fẹ́ sà?
Máa wọ ẹyọ kan ṣe tó kó má làgbádá mọ́.
Ó má làgbádá. Regular àbí VIP?
Ah, ìsàlẹ̀ ni ó ń gbọ́dọ̀ ní ọmọ mi lára, ọmọ mi ni.
Ah, ok sà. Màmí, ẹ̀yin náà kọ́ mà?
Ẹyọ kan náà ti tó mi.
Ẹ ṣé màmí. Ní orúkọ mi àti iléeṣẹ́ wa, inú mi dùn wípé ẹ fi àyè gba èmi kékeré tí mo jókòó síwájú yín láti bá ìdílé yìí sọ̀rọ̀. Mo wá fẹ́ ṣe nǹkan kan láti support ìgbéyàwó yìí. Mr. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan?
Kàmọ́ kò gbére gbé.
Mr. Kàmọ́ kò gbére gbé. Ẹni aṣọ kan lẹ fẹ́ ní regular.
Lẹ nísàlẹ̀.
Màá rán agbádá fún yín ní VIP lọ́fẹ̀ẹ́.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Ah, ó padà ṣe oríire o. Wà ó wà ṣe o.
My daddy, màá rán agbádá méjì fún yín.
Ẹ́.
Àǹtí Lizzy! Àǹtí Lizzy, mo dé o! Ẹ wò ó. Ayé yín ọ̀dà yọ̀ọ̀dà.
Kò ní dáa fún ẹ. Aṣọ ọ̀fọ̀ ò ní dáa fún ẹ. Aṣọ ìbànújẹ́ ò ní dáa fún ẹ. Aṣọ ẹkún ò ní dáa fún ẹ. Àyípapá, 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 àyípapá yìí yìí dáa fún ẹ.
What is that?
Inú mi dùn ní, inú mi dùn ní. Inú mi dùn ní.
Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe wà ẹ ní káwérégé bí awọ kàngan o, ẹ ní tọkàn bí ọ̀pá àlù òkú àjẹ́ òní báyìí, ẹni títí ẹ ti jódò ní kó nọmọ ti yín, gbogbo ogun tí wọ́n fàyè ń jó wọ́n kọ́nà lọ́wọ́ báyìí lè lọ, gbogbo tí fàyè ń jó ṣàkóṣàkó náà báyìí lè lọ, àwọn tó ṣe romantic láwọn òní romalé ayé yín, àwọn gbọ́ ọkọ tó kọ́ wọ́n sàrò òní gbọ́kọ́ mọ́ yín lọ́wọ́, àwọn tẹ́lẹ̀ yín kọ́ ọ̀nà lójúmọ́ kọ yín, ẹ wà lọkọ yín ẹjọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ọkọ ògbó ayé ó kúta lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ni ó ṣe. Gbogbo ayé ní ìròyìn yín fún ọkọ àtìyàwó ẹ lọ́ra yín dàbí èkìsà ẹ sì gbò pa. Ẹ wò, ṣé ká bọ́ ọ̀tà Nìkẹ́ mọ̀ sí tó kù lọ àbí ká sì jókòó?
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ kò mí, ẹ jókòó.
Ẹ ṣeun.
Pé báyà rẹ̀ wí.
Tẹ́ ẹ bá tó wá lẹ́nu mi, ìbọn ni ẹ mú.
Agbára mẹ́ta. Wọ́n gbàgbé bàálà.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, ọpẹ́lọpẹ́ yín lára mi.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Ọpẹ́lọpẹ́ yín lára mi.
Yes, sir.
Wọ́n ti fojú mi rí, wọ́n ti fojú mi rí èèmọ̀.
Yes, sir.
Gbọ́dọ̀ sọ̀rọ̀.
But nísìnyí, no.
Ọpẹ́lọpẹ́ yín.
Ṣẹ́rí nísìnyí, ìgbà Ẹ ṣé sà.
Èèyàn pàtàkì ní. Ẹ ṣé gan.
Yes, sir.
Ilé sí ìrìn gbogbo ìwà tẹ̀ wù yí ẹ tẹ́tẹ́ lè yín dà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé.
Yes sir, yes sir. So nísìnyí, ẹ má bínú, àtọ̀tún tòsì, ẹ má bínú. Mr. Adaranijo, ṣe rí bàbá ìyàwó yín, bàbá yín ni wọ́n. Ìyá ìyàwó yín, ìyá yín ni wọ́n. Ṣe rí Mr. Kamo, àwọn lẹ máa jọ mọ́wọ́ ara yín jù. Ẹ lọ kọ sílẹ̀. Tẹ bá fẹ́ ṣe anniversary 1 year, 2 years, tẹ bá fẹ́ ṣe kòmọ, tẹ fẹ́ sílé, tẹ fẹ́ ṣe nǹkan mèremère, ẹ ṣe ń padà bọ̀. Mummy àti daddy máa ṣe birthday lọ́dún tó ń bọ̀, àbọ̀dún ilẹ̀ ẹ ṣe ń padà bọ̀ abilágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ríra yín bí ẹbí.
Àmín.
Tó dé bọ̀dá Kàmọ́, ẹ lọ máa múra tẹ bá ti délé. Àwọn ìyàwó yín méjì àtàbọ̀ yẹn, ẹ lọ list nǹkan tẹ fẹ́ fi ṣèyàwó. Èmi á gbé.
Nínú
Ó yẹ padà sọ.
nínú Nínú list wọn, bí sàrọ̀kúnà fún ma gbowó oṣù lọ́wọ́ mi, ẹ bá mi bẹ̀ wọ́n lórí yìí.
Mi ì fẹ́ mọ́.
Lẹ́tà ní máa gbọ́. Ẹ jẹ́ kí n sọ lè tán. Ẹ bá wọn dúpẹ́, rántí gé o. Ẹ bá wọn dúpẹ́. So ẹ tí ẹ bá ti wá dá wọn dúpẹ́ tán, Mr. Kamo.
Mo dáhùn.
Nínú ẹ̀yin lẹ máa fèsì Mr. Kamo. List tó kọ fún mi ló tún máa wo ṣóṣe máa gbà. Ah, mi ìfẹ́ mọ́. Ó dẹ̀ mí náà máa fẹ́. Ọwọ́ yìí ìfẹ́ ni torí àti parí ẹ̀. Wọ́n rẹ̀ pẹ̀sẹ̀ wọ́n á fẹjọ́ wọn So Kamo, Mr.
Àti ẹ̀ǹdẹ̀.
Kamo, àwọn ìyàwó yín méjì àtàbọ̀ yẹn, tẹ bá délé, ẹ lọ fún mi measurement wọn.
Mo dá yín.
Mo fẹ́ jẹ́ kẹ́yìn náà ṣe ìgbéyàwó.
Èmi.
Iléeṣẹ́ ìyàgbé.
Báàmì, ẹ wò, ìjọba lẹ́ẹ̀lẹ́ẹ̀kan. Ẹ ṣeun, adúpẹ́, àdúrà ẹ ṣé o.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣe àdúpẹ́ o, iléeṣẹ́ yóò ní jóná o, ẹ ṣé o.
Ẹ ń ṣe ní kẹ́ máa ṣe, Ọlọ́run bá gbé, Ọlọ́run bá gbé ilé mi àti àwọn ìyá mọ́ lórí.
Ẹ ṣé.
Ẹ ṣe.
Àwọn èèyàn mọ̀ wá mọ̀ cancel àwọn báyìí.
Mr. Kamo, nínú list ẹ̀kọ́ fún mi.
Mr. Adaranijo.
Mr. Kamo, nínú list ẹ̀kọ́ fún mi, ẹ lè máa gbowó oṣù lọ́dún, ẹ ṣe kẹ́ ẹ máa gbà náà.
Ah, ìgbà ìmọ̀ ni mo yọ̀ǹda gbogbo ẹ̀. Ẹ wò iléeṣẹ́ Iléeṣẹ́
Èmi náà máa fún yín, èmi náà máa fún yín. Àwọn ẹ̀ á máa fún yín torí ìyàwó ìròyìn yín, àwọn máa fún yín.
Iléeṣẹ́ Lizzy ti bá wa parí gbogbo ẹ̀. Àwọn èèyàn wà mọ̀ wá fún Cancel.
Ẹ ṣe àdúpẹ́. Madam Industry Fabric, ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. Iṣẹ́ mi lè jóná.
Àmín o.
Iṣẹ́ mi lè jóná, ẹ ṣe gan.
Ẹ ṣe. So mo máa collate gbogbo colour tí mo lérò àti irú aṣọ tí mo lérò, máa forward ẹ̀ sí lórí email àti WhatsApp. Then màá mọ bí mo ṣe máa send àwọn pieces àwọn aṣọ yẹn so that ẹ lè mọ̀ ní tẹ́ fẹ́ mú. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó pẹ́, láàrin 4-5 days kẹ́ jẹ́ ká mọ̀, kí n dẹ̀ mọ iye pieces tẹ́ fẹ́, bóyá fẹ́yàn 100 ní o, bóyá fẹ́yàn 50 ní o.
Kò sí wàhálà lórí a máa get back sí lórí yẹn.
So màá dẹ̀ supply.
Sísí kò ní sí wàhálà wà yìí sìn, àlọ́ jókòó àti kọ́nà wa sọ.
Ó dà sir.
So I get back sí very soon.
Tá a bá fẹ́ aṣọ fẹ́ẹ̀yàn mílíọ̀nù kan tó kà mọ́ lérò, èèyàn 1 million ṣáà lè ráṣọ wọn.
Ẹ ṣé.
Ó wà sà.
Láṣọ ẹbí.
Bẹ́ẹ̀ ni sà.
Then daddy, ẹgbẹ́rẹ́ 700 tẹ̀lé màá sí nǹkan ṣí yẹn ló sì bẹ́ẹ̀ wá.
Kó àìrè gbogbo ẹ̀.
Mo fẹ́ fi yẹn gbowó lọ́wọ́ ẹ̀. Òye bá fún ẹ ní bẹ́ẹ̀ àyà ajá. Wà á lè sanwó ẹ̀.
Ẹ jọ, ẹ níbo ni ibi tá a ti jẹun wa, ẹbẹ́ ní tá a bá ṣe mítìnì tá a wà jẹun?
Bẹ́ẹ̀ ni, tí ẹ bá ti dé sàlẹ̀, màá pe mánéjà ń sìn, wọ́n á mú yín lọ síbi tẹ́ ti máa ṣe fàájì. Ṣé máa ń mu tibí?
Rárá o, ọmọ Ọlọ́run lèmi.
Kí lẹ máa mu?
Omi àti nǹkan ẹlẹ́rìndòdò.
Ẹlẹ́rìndòdò. Ọmọge ńkọ́?
Ah, rárá, ilé ti kún, extra tire kọ́ mọ̀ lọ fọyàn lẹ́sẹ̀.
Ìyẹn 2.5. Ó dà, gbogbo ẹ̀ ó wà sàlẹ̀, wọ́n máa entertain.
Báà mi, ẹ fún aládùn àparí.
Ní báyìí, Ṣàngó Olúkòso ni máa pè.
Ẹ sà, inú àwẹ̀ la wà sà. Ẹ sà. Gbogbo nǹkan tẹ dárúkọ ẹ̀ náà, Ọlọ́run mọ̀ nípa gbogbo ẹ̀. Àwa ò kí ń discriminate, ṣó yé yín sà? Ṣùgbọ́n ẹ bá wa ṣàdúrà.
Ok. Mi júbà akọ́dá, Ọlọ́run náà ń pè lákọ́dá.
Bẹ́ẹ̀ ni sà.
Mi dẹ̀ júbà aṣẹ̀dá.
Bẹ́ẹ̀ ni sà.
Mi júbà àràbà awòde Ọ̀yọ́, mẹ̀gbọ́n awo Rẹ́mọ, tẹ̀dímọ́lẹ̀ awo Ìlàrẹ́. Mo júbà àwọn tó láyé, àwọn tó nílẹ̀, àwọn tó lórígun mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń pè ní ilé. Ilé yìí ò ní gbóná mọ́ wa.
Àmín.
Ọjà yìí ò ní dọjà ọlọ́jà.
Àmín o.
Ọjà tiwa ló máa jẹ́ àṣejèrè àtàjèrè la máa gbé jáde nínú iléeṣẹ́ Lizzy Anjorin yìí. Àwọn nǹkan mèremère wa máa ṣẹlẹ̀. Ẹ ti ní branches káàkiri state, bóyá bíi mẹ́ta sí mẹ́rin. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa cover gbogbo Nàìjíríà.
Àmín o.
Ẹ tún cross lọ sí abroad, ẹ ní káàkiri gbogbo àgbáyé. Bó ṣe máa rí nìyẹn. In Jesus' name I pray.
Amen. Mẹ́ta lọ́kàn. Ah, Mr. Daranijo, ẹ fún wa ládùúrà.
Ní agbára Ọlọ́run, ẹ máa tẹ̀síwájú.
Àmín.
Ní La Luxury Fabric, wọ́n bá ṣe rí wọ́n ìlú yín náà la ṣe bá yín. Ẹ ṣe àdúpẹ́ àtúnṣe ṣe lé ní ààyè ṣe láti ọjọ́ tó ti pẹ́. Ọlọ́run dẹ̀ lòyìn láti bá ṣe àtúnṣe náà. Ẹbí yìí kò ní dàrú.
Àmín.
Iléeṣẹ́ tí náà kò ní dàrú.
Àmín o.
Lágbára Ọlọ́run, wedding náà lè ṣe báyìí. Gbogbo àwọn afẹ́ lọ́wọ́ pátá promise máa mú níbí. Tábà tó máa bímọ, a tó máa wá sí Nàìjíríà, máa ṣe kàn, a tó máa ṣọ níbí.
Àmín.
Tó sí yín ẹsẹ̀ ló ní dáńbí, ẹ̀ lè máa tà. Ọlọ́run àtúndé tí yín náà ṣe.
Àmín sà.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Mr.
Kàmá.
Kàmá, ẹ fún wa ládùúrà.
Sọ́lọ̀ bèrè kẹrí. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Iléeṣẹ́ La Luxury kò ní jóná o. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bà tiyín jẹ́. Ẹni tí ó ṣubú tẹ́ fi ṣubú, Ọlọ́run ní jẹ́ kó ṣubú láéláé. Ẹni tí ó gòkè tẹ́ tó fi gòkè, Ọlọ́run ti fà sókè lágbára Ọlọ́run. Ẹ ti wá débì kan nínú ayé ní tó mú mi ayé gbé yòó kò ní ṣẹlẹ̀ sí yín. Òkè báyìí lẹ mú ru sí, ọlá yín ó máa lọ sókè ní. Kò ní tán lápò yín pé yóò tán lọ́wọ́ yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ò mọ̀ pìlẹ̀ ayé yín kò ní mọ̀ òpin ayé yín o. Gbogbo ẹni tó wá kóra wọn jọ sí kọ̀kọ̀rọ̀ kan pé tàwọn fẹ́ wẹ̀ sí, Ọlọ́run ní fẹ́ sí yọ lójú gbogbo wọn. Ọlọ́run tó faṣọ ìbò kàábà, aṣọ ìyára yín ò ní tán. Iléeṣẹ́ yóò máa gbèrò lọ nínú ọlá, nínú àlàáfíà. Kò ní torí iléeṣẹ́ ìkógbọ̀kọ lọ́wọ́ yín o. Kò ní torí iléeṣẹ́ ìkógbọ̀mọ lọ́wọ́ yín. Kò ní torí iléeṣẹ́ ìkógbà òkìkí lára yín. Ẹ ti tẹ̀síwájú nínú rere, àìní tẹ̀síwájú ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ò ní dẹni àná, ayé ò ní dá títì dá yín. Ẹ ò ní ṣubú dànù, ẹ ò ní bá wọn jíjó ìyà lágbára, ẹ̀ ní dá nìkan, ẹ̀ ní jíjó ìbànújẹ́. Ẹkún àdásùn ẹ ò ní bá wọn sún, ẹkún àjọsùn ẹ ò ní sún, ẹkún àsùn ẹ ò ní bá wọn sún. Bó ṣe wulẹ̀ kó wá Pẹ́ tó kó lọ́lá kó pọ̀ jù tó kò ní àfẹ́ tàwọn ọmọ yín o. Ọlọ́run ní gba tara yín fáwọn ọmọ yín, kò ní gba tọmọ yín fẹ̀yìn náà. Ọlọ́run tó ṣoore tó pọ̀ tí ò túká lẹ́nu, Ọlọ́run ó ṣoore ìdùnnú fún yín lórí ayé yín, lórí ọmọ yín, lórí ọkọ yín. Lọ́la láháúlá
Wala quwwata illa billahi al-azim.
Zim.